Ẹni tó bá létí gbọ́ràn, ẹ jẹ́ ó gbọ́ ohun tẹ̀mí ń sọ. Ẹ wò, èṣù kọ́ ló dá, èṣù dá anything, Ọlọ́run ló dá ilé atare ni. Iṣẹ́ tí a fi ń dá àṣàsí padà sọ́dọ̀ alásàsí, tàbí tá a fi ń ba iṣẹ́ tí ọ̀tá ti ṣe sára ẹni bí ọfà ọlọ́jọ́ pípẹ́ tá a fi ń bàjẹ́ òun lélẹ̀. Tó bá mọ̀ pé láàrin ẹgbẹ́ ó tayọ ju àwọn ẹgbẹ́ ẹ lọ díẹ̀, àbí ó wà nílé ọkọ, ó dẹ̀ rí pé òun gbádùn ilé ọkọ ẹ yẹn ju tẹgbẹ́ ẹ lọ, ó ò dẹ̀ fẹ́ di délé moṣú òjijì tàbí ìyá ń dágbé òjijì, lọ ṣe iṣẹ́ tí mo ní kó ṣe. Ó mọ̀ pé ilé ẹ̀ ń dùn, iṣẹ́ ń lọ déédé, ọ̀gá iṣẹ́ ni ẹ́, gbìyànjú kó ṣe iṣẹ́ tí mo ní kó ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń gbọ́ pé wọ́n kú lẹ́nu, wọ́n kú lọ́la, àṣàsí ń bí lọ, àṣàsí ló pọ̀ ju o. Tó bá ti rí pé èèyàn lógo tó tayọ, kódà ẹni tó fẹ́ràn jù ó lè pa ẹ́ tó bá gbórí ẹ̀ dúró. Má trust anybody láyé tá a wà yìí mọ́. Ọlọ́run nìkan ni kò trust, kò dẹ̀ trust orí ara ẹ̀. Bá mi get iṣẹ́ yìí tá fi ń ba àṣàsí jẹ́, tí ọ̀tá ò ṣe ní rí ayọ̀ ìkẹyìn wa lé wa lórí. Kí la máa lò? Torí àwọn tó láwọn ò ní 150,000, àwọn ò ní 200,000, àwọn ò ní 500,000, àwọn ò ní 1 million táwọn lè fi ṣe oògùn. Bá mi wá apẹ tí wọ́n ti fi jó iṣẹ́ tó pọ̀ gidi gan lóríṣiríṣi, tó wá fọ́ lẹ́nu iṣẹ́, ó fọ́ lórí ibi tó ti ń ṣe, kò bá jẹ́ kékeré, kò bá jẹ́ ńlá tó fọ́, bá mi fọ́ tán pátápátá, lọ kó sínú apẹ mi, jó. Tó bá ti jó tán, tó bá jẹ́wọ́ nìkan ló fẹ́ máa lò, tó fẹ́ fún yàn lò, àtàrí kan ti tó. Tó bá fẹ́ fún yàn lónú ẹ̀, àtàrí mẹ́ta kò ná ẹ jù yẹn lọ. Wà wá lò. Tó bá ti lọ tán, wàá máa fi mu ògì gbígbóná láàárọ̀ àti ní alẹ́. Wàá máa fi mu ọtí láàárọ̀ àti ní aago 1 òru. Díẹ̀díẹ̀ ni o, má lójú. Lágbára Ọlọ́run, láàrin ọ̀sẹ̀ 3 sóṣù kan, àwọn tó ti ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀, wọ́n á rí ẹ, wọ́n á sọ pé ìwọ kọ́ mọ́, wọ́n á láwọn sọ́rí. Lágbára Ọlọ́run, ayé ò ní mímì àti ẹ. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Nọ́mbà tẹ́ lè pè mí sí 09159531211. Àwa la máa borí o. Gbogbo ẹni tó ti jẹ́ olórí, mo gbàdúrà fún yín pé lórúkọ Jésù Kristi, ẹ ò ní di èrò lẹ̀ lójijì o. Ayé ò fẹ́ ní fọ́rọ̀ o, orí ẹni ló ń bá ní gbèrò. Thank you.